Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí àti gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé kí má dáhùn, kí má dáhùn. Màmá Esabod kì í ṣe eégún, ẹ má kó bá wọn. Màmá Esabod ní sọ pé kó má sọ tẹnu ẹ. Mo ti sọ fún ẹ, ọ̀rọ̀ tó wá fẹ́ jáde lẹ́nu ẹ, bóyá ó fẹ́ wá yọ obì nínú àpò ni àbó fẹ́ yọ idà nínú àkọ̀, ìyẹn ló matter. Bọ̀ kò sí ẹ̀dá kan láyé lábẹ́ ọ̀run yìí tó máa ní kó má sọ tiẹ̀. Báwo ni àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ ṣe wá rí ni? Màmá Esabod, mo sọ fún yín pé àgbà kì í ṣòro bí èwe. Inú tó bá ti gba ọmọ, ó yẹ kó tó bá ti gba odidi ọmọ, ó yẹ kó lè gba èèyàn, ó yẹ kó lè gba ọ̀rọ̀. Ojú làgbà máa ń yá, kò yẹ kí àgbà kó máa yá ẹnu. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí níwájú ọba ayé àti ọ̀run, tí ìyá mi bá ń ṣe àwọn nǹkan kan tí ṣe mọ̀ pé ńgbà tá a bá kéré, ẹ̀yin ìyá wa lẹ̀ ń tọ́ wa. Tá ẹ bá ti ń dàgbà, àwọn ọmọ yín la máa máa tọ́ yín. So tí ìyá mi bá ṣe àwọn nǹkan kan tí n bá fẹ́ sọ pé bóyá màmá báyìí ni báyìí ni, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń wò yín bẹ́ẹ̀ ni pé ìyá mi ni mò ń bá sọ̀rọ̀. Bí mo ṣe nífẹ̀ẹ́ yín, bí mo ṣe gbé yín sórí, mo rí pé mo rò pé pẹ́pẹ́yẹ yín yẹ kó ràgàbò mi ni. Mo rí pé ẹ sọ̀jánu ẹ̀ ràgàbò mi rárá. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀, ipò ìyá tèmi fi yín sí gẹ́gẹ́ bí ìyá, tó bá jẹ́ yín lẹ bí mi, tí n bá ṣẹ̀yìn, ẹ ní gbé mi síta kẹ́ ẹ máa tẹ́ ẹ tí ì béèrè, tẹ́ ẹ tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ máa bú mi, kẹ́ ẹ máa pè mí lálábòsí, kẹ́ ẹ máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé wọn ò bí pọ̀n rí ìyáláyà mi rè, bẹ́ẹ̀ bá pè mí lọ́wọ́ kan pé Yínká, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀, ẹ mọ̀ pé màá ṣàlàyé fún yín. Màmá mi kì í bẹ̀rù ẹ̀dá Ọlọ́run kan, mo máa ń rí gáàdì ni. Yíyú ẹkùn mi náà kò dẹ̀ ń ṣe tójó ẹ̀kọ́ nìyí. Ìyálẹ̀ jẹ́ sí mi, mi ò gbúdọ̀ fi ibi tó bá ti pè lórí mi gbúdọ̀ fi tẹ̀lẹ̀. Àmọ́ Bíbélì tó sọ wípé ẹ̀yin ọmọ, ẹ gbọ́rọ̀ sí àwọn òbí yín lẹ́nu, Bíbélì náà ló padà sọ pé ẹ̀yin òbí, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Lóòótọ́ ìyálẹ̀ jẹ́ sí mi, àmọ́ màmá tó bí mi ò ní pè mí lórúkọ, orúkọ ọmọ mi ló máa fi pè mí. Ọmọ máa ń dàgbà kọjá ẹgba màmá. Nígbà tẹ́ bá ń pè mí ìyá over 50 níta, tẹ́ ń pè mí ní alábòsí láì béèrè pé kí ni mo ṣe. Màmá, mo sọ fún yín níta lójú ìta gbangba, mo ní mi ò lọ́tàá. Oore ọjọ́ kan tẹ́ ẹ ṣe fún mi, èmi ò kí ń ṣe amukú mẹ́kan tí ó jẹ́ pé wèrè oore pé aṣiwèrè gbàgbé oore. Oore tẹ́ ẹ ṣe fún mi, mi ò lè gbàgbé láíláí. Nígbà tí ogún pọ̀ lórí mi, ẹ dìde fún mi. Bẹ́ẹ̀ náà ni oore yẹn tí mi ò fi lè gbàgbé ẹ màmá Adébímpé láíláí. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe wà yí màmá, mo mọ̀ pé you are the type tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ń báyàn jà, kò sí tó kọ̀yàn ẹ̀yin pẹ̀lú bóyá téèyàn yẹn bá ń bẹ́ lòmíì ṣe, provided tó bá kí ni màmá ṣe àbòsí yín fún, kí ni àbòsí bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi, bí mi ṣe lè gbàgbé oore yín, mi ṣe lè gbàgbé oore màmá Adébímpé. Màmá Adébímpé ọlọ́rọ̀ mi, wọ́n máa ń pè mí, wọ́n máa èmi náà máa ń pè wọ́n. Tó ń bá gbúròó mi, wọ́n máa pè mí. Gbogbo ìgbà tí ogun le, wọ́n jáde fún mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe jáde fún mi nígbà tí ogun le. Gbogbo èèyàn lọ̀rẹ́ mi. Mo ṣe oore orin birthday fún yín, bẹ́ẹ̀ náà ni mo ṣe fún màmá Adébímpé, bẹ́ẹ̀ náà ni mo ṣe fún Lizzy Anjorin. Lizzy Anjorin mi ìrẹ́ṣẹ̀ rí, kò ṣẹ̀ mí rí, mi ò kò tàṣà gẹ̀rẹ̀ rí. Ẹni mo mọ̀ pé ó ń ṣe nǹkan fáwọn ọmọ yín. Relationship tẹ̀yìn àti àwọn people yìí ní, ó yàtọ̀ sí relationship tẹ̀mí àti wọn ní àti tẹ̀yìn àti wọn ní. The fact pé wọ́n jẹ́ ọ̀tá fún yín, wọn ò kí ń ṣọ̀tá tèmi. Bí ẹ̀yin náà bá jẹ́ ọ̀tá fẹ́lòmíì, ẹ kì í ṣe ọ̀tá tèmi. Ọ̀rẹ́ mi ni gbogbo ayé, ẹ̀yin kan kì í ṣe ọ̀tá mi lórí ìkànnì yìí. Mi ìdẹ̀ dídì lọ ẹni gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, ẹni tó bá níbi tí mo ti sọ̀rọ̀ yín láburú tí ò bá gbé síta, ayé ẹ̀ máa bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ fún un. Màmá Débímpé, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń bá mi sọ̀rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń check on me, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ sí mi, wọ́n rí show tí mo ṣe, wọ́n dẹ̀ pè mí pé, "Yínká, kí ló ṣẹlẹ̀?" Ṣé bó ṣe pè mí pé, "Yínká, kí ló ṣẹlẹ̀?" yẹn, kí n má sọ fún wọn wípé, "Ah, Mi mọ nǹkan tí mo ṣe fún màmá. Màmá ń bú mi, mi mọ tí mo ṣe fún wọn. Ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ni mummy ẹ ni Esabod like ẹ, ìwọ náà dẹ̀ like ẹ, fọwọ́wọ́nú. And that was it. Pẹ̀lú obìnrin yẹn, pẹ̀lú mummy Adébímpé, mo mọ̀ pé mummy Adébímpé ò lè wá wá pè yín. In tó mú mi pé mummy Lọrẹ Martins àti olórí Comfort Ọláìyá ni pé nígbà tí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tẹ́ ẹ bú mi níjọ́ náà lọ́hùn, wọ́n wà lára àwọn tó pacify mi, tó ní kí ṣáà ní sùúrù, gbogbo nǹkan tí màmá sọ, màmá ò mí nẹ̀, kí màmá like mi, kí ní sùúrù. Òun ló mú mi pè wọ́n lé ní pé kí ni mo ṣe fún màmá? Màmá, kí ni mo wá fi ṣe àbòsí ń bẹ̀? Tẹ̀lé àwọn èèyàn sọ pé alábòsí ni mí, àwọn kinní kan wọ́n sọ pé alábòsí. Màmá, tẹ́ bá tiẹ̀ máa bá mi wí, ẹ máa bá mi wí bí àbúrò, bí ọmọ yín ni. Tó bá jẹ́ yín lẹ fòbó yín bí mi, ẹ aṣọ ilé ẹ ní sa síta. Àwọ máa ń gbáwo nígbọ̀wọ́ ni ìpátá pọmọ ọ̀gbẹ̀rí àgùdọ̀ pọmọ àwọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbé yín lórí tí mo rìn wò yín bíi màmá, tí n bá ṣẹ̀yìn, ẹ lẹ́tọ̀ọ́, ẹ lágbára láti lè pè mí pé Yínká, bá mi sọ̀rọ̀. Ọkẹ́ tí ẹ lọ sórí kíníkẹ́ ní Yínká, àwọn ọmọ onímú gogoro yìí, ìwọ ọmọ ọlọ́pọ̀ orí mẹ́sàn-án pò pè mí o, ó ti ṣẹ̀ mí, kó wá jẹ gbà ibẹ̀ lè pè mí bẹ́ẹ̀. Ẹ lè tú mi sí ẹ gbogbo ìgbà lẹ́ ń tú mi sí wòwò níta. Nígbà wo lẹ wá fẹ́ daṣọ bò mí? Tẹ́ bá bí mi, tí n bá jẹ́ ọmọ, tí mo bá bí mo ṣe gún yín gẹ́gẹ́ bí ìyá, pẹ́pẹ́yẹ máa ń dà, ó máa ń ràgàbọ̀ ọmọ ẹni. Ẹ̀yin ń tú mi síta ni, ẹ̀ ń jẹ́ ti tókùn lọ́rùn mi. Tí bá mu àná lẹ ṣe bú mi, tẹ́ bẹ̀ mí léde, ẹ tún ti bú mi lálẹ́ yìí pé èmi alábòsí. Kí ni mo fi ṣàbòsí? Pẹ́pẹ́yẹ máa ń ràgàbọ̀ ọmọ ẹni. Ẹni wọ́n fènìyàn mímọ̀ sọ̀rọ̀. Màmá, gbogbo wa là ń fènìyàn mímọ̀ sọ̀rọ̀. Lára ìfènìyàn mímọ̀ sọ̀rọ̀ títí kọra stars tí wọ́n ń fún wa lórí ìkànnì yìí, torí àfènìyàn mímọ̀ sọ̀rọ̀ ni. Títí kọra anybody tó bá bless yín, ènìyàn tẹ́ bá ń sọ ní òrèkóòrè pé ìfènìyàn mímọ̀ sọ̀rọ̀, gbogbo àwọn tó support wín, gbogbo àwọn tó support wa, ènìyàn la fi ń sọ̀rọ̀. Even ẹ̀ ń ta ọjà, wọ́n ń rà lọ́wọ́ yín. Oníkálukú ò lè máa ta ọjà kó máa dájẹ́ wípé àwọn ènìyàn ń ra ọjà lọ́wọ́ yín. Ènìyàn lẹ fi sọ̀rọ̀. Ẹ mọ̀ pé mi gbọ́ Yorùbá dáadáa, màmá, mo gbọ́ Yorùbá dáadáa. Ẹ sọ lórí platform mi lánàá, ẹni èmi fẹ́ mo fènìyàn sọ̀rọ̀, ẹ̀yin náà fènìyàn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá mọ̀, àwọn tó ń fún yín ní star, ènìyàn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ ni. Àwọn tó fún yín ní lion lórí kíní TikTok lánàá, ènìyàn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ ni. Àwọn tó ń fún yín ní advert, ènìyàn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ ni. Torí pé igi kan láyé kì í dágbó ṣe. Kò sí ẹni tó lè wà láyé tó máa lóun ò nídìí ènìyàn. Bá ṣe nídìí ènìyàn ló yàtọ̀ síra wọn. Igi kan kì í dágbó ṣe. Màmá, ẹ má ṣe báyìí. Ẹ ń pè mí lálábòsí. Àbòsí wo ni mo ṣe? Ẹni tó bá ní mo sọ̀rọ̀ yín, mo gbé òun, mo sọ̀rọ̀ yín, kó tí ò bá gbé síta, Ọlọ́run ò ní jẹ́ fún ẹ. Dẹ̀ máa bá mi sọ̀rọ̀ níta gbangba. Mi kì í ṣọmọdé, mo ti ní ọmọ tó dó, mo ti ní ọmọ tó ń dóòyàn. Ìyá tó bí mi gan ò pè mí lórúkọ mọ́, orúkọ àwọn ọmọ mi ló fi ń pè mí. Tí n bá ṣẹ̀yìn, ọ̀tọ̀ ni. Mo ti bẹ̀ yín, ẹni kò lè mú tọwọ́, ẹni kò lè sá ó sá, ẹni kò lè mú tọwọ́ ẹ̀ ló mú tọwọ́ ẹ̀ lẹ̀. Kí lẹ tún fẹ́ kó lè ṣe, màmá? Kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín? Tí n bá tiẹ̀ ṣẹ̀yìn, ṣé ẹ lè pè mí sẹ́yìn ni? Ṣé mo wá kọjá àbáwí ni? Ṣé mo tẹ bá tí bá tiẹ̀ wá, tí bá wá kọjá àbáwí, ṣé ẹ lè pè mí pé à màmá wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Adé, màmá mi Adébímpé, ìyá mi ni. Lizzy Anjorin mo ń sọ, ò kì í ṣọ̀tá mi, àbúrò ló jẹ́ sí mi. Mi ò lẹ́sẹ̀ rí. Ṣé ti bá dọ̀hún torí pé wọ́n ti ní ẹ̀yìn àti wọ́n ti ní problem, kí má kò ṣeé ṣe kí wá sọ pé torí pé àwọn èèyàn bẹ́yìn àti àwọn èèyàn ṣe ní kí wá ní màmá Esabod ń ṣe màmá mi mọ́. Mi lè sọ bẹ́ẹ̀, torí oore tó oore bá pẹ́ lọ́wọ́ tèmi, aṣiwèrè tèmi ò kí ń gbàgbé oore. Torí gbà tí ojú ń pọ́n igún mi, àwòdì yín, àwòdì mọ́mi Adébímpé bá mi rà. Kò sẹ́ni tí mo lè kọ̀yìn sí nínú àwọn méjèèjì, nínú ẹ̀yin méjèèjì àti Lizzy Anjorin. Lizzy ò kì í ṣọ̀tá mi. Ìjọ́ wo ni mo ti bá sọ̀rọ̀ gbẹ̀yìn? When time tí kíní time kí kíní àlùjọ ṣẹlẹ̀ yẹn ó tán, àbígbà tí mo lọ sékòó ní April tó yẹ kí n lọ rí tí mi ò ráyè.
Kò lẹ́ṣẹ̀ mi, mi ò lẹ́ṣẹ̀. Ẹni torí pé ó gbọ́ ọmọ yín kinní kan, wọ́n wá ní mo jẹ́ gan ọmọ yẹn gan. Àwọn family mi bá mi wí nǹkan tí mo, nítorí pé tó má bàa sọ̀rọ̀ náà, mo deny ọmọ kékeré. Ọmọ yẹn wáyé ayé ẹ tiẹ̀ ní nà án. Mo deny ọmọ kékeré níta gbangba. Òun ni mo ṣe fi orin láti fi túbá fún ọmọ yẹn. Ọmọ yẹn ò lẹ́ṣẹ̀ mi, èmi ni mo ṣe ọmọ yẹn. Màmá, kí ni mo ṣe fún yín? Mi ò lè sọ̀rọ̀ sí yín. Ẹ dẹ̀ máa bọ́ síta, ẹ máa sọ irun funfun tí ń wù lórí mi. Mi ò ń ṣọmọdé, mo ti ní irun funfun. Tẹ bá rí orí mi, mo dá iye ẹ̀ ní. Mi ò ń ṣọmọdé. Tẹ bá rí irùngbọ̀n mi funfun tí ń yọ ń bẹ, ẹ dẹ̀ máa bá mi sọ̀rọ̀ bí ọmọ àgbésápá lọ sóko. Kò dáa, kò dáa, tábàtà kò dáa, kò dáa, kò dáa. Bíbélì ni má ṣe mú àwọn ọmọ yín bínú. Ẹ ti mú mi bínú, màmá. Ọmọ ni mo jẹ́ sí, ṣùgbọ́n ẹ ti mú mi bínú. Mi lè ti torí ti yín. Irú mọ̀mí Adébímpé tí yẹ pé ìjọ òun mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn, màmá. Mọ̀mí Adébímpé, bí ò bá gbúròó mi láàrin ọ̀sẹ̀ kan, báwo ni o ṣe wà o? Gbogbo ìgbà tí ogun threesome yẹn jáde, obìnrin yẹn ń pè mí every 2 2 days tó ń ṣàdúrà fún mi lórí fóònù. Àbí ẹ mọ̀ pé ogun yẹn kò ń ṣe ogun kékeré? Kò ń ṣe ogun kékeré. Ọlọ́run ló kó mi yọ. Àgbàlá òjò lóhun òkò lóhun òkò kò wọlé, onílé ni ò gbà fún. Màmá yẹn ló máa pè mí lóòrèkóòrè, ló máa bá mi sọ̀rọ̀, ló máa ṣàdúrà fún mi. Ṣé kí wá sọ wípé oore pé aṣiwèrè mi gbàgbé oore ni? Nígbà tí wọ́n rí ṣòótọ́ pè mí pé kí ló ṣẹlẹ̀, tí mo dẹ̀ ní mi mọ nǹkan tí mo ṣe fún màmá, wọ́n dẹ̀ tún ṣì ń pacify mi pé no, ó mọ̀ pé màmá love ẹ, ìwọ náà dẹ̀ love màmá, ìjà ìyá àtọmọ ni, má worry, má kàkún o. Èmi àti wọn dẹ̀ sọ jù yẹn lọ. Ẹni tí mo mọ̀ pé mo dídì bá sọ̀rọ̀ lẹ́nìí, òun ni Lọrẹ Martins àti Ọláìyá. Wọ́n dẹ̀ sọ fún mi pé wọ́n máa pè yín. Tí n bá fẹ́ ṣàbòsí mọ́ ṣe náà, wọ́n fẹ́ pè yín, màá ní à, ẹ má pè wọ́n, ẹ má pè wọ́n o, mo kàn ní kí n sọ fún yín ni o. Wọ́n sọ fún mi pé àwọn máa pè yín. Kódà wọ́n sọ fún mi, olórí ọkọ fọ́ọ̀tì ní kí n pè yín. Mo ní mo ò ní pè yín, pé tí pé màmá ló yẹ kó pè mí, torí màmá ni màmá, ipò màmá ni màmá wà. Tó bá wá pè mí, tó bá ní mo ṣẹ̀, tí n bá wá apologize, nǹkan tó bá wù wọ́n ni kó ṣe fún mi. Màmá, kò dáa, pàá lè ní pàá lọ́la, bójú náà bá fọ́, ràbàràbà ló ń dà. Kí ni mo ṣe fún yín? Ṣé kí wá gbà pé oyè tó kára ìwò ó ti fẹ́ kára ẹdẹ mi ni? Kò dáa. Kí ni mo ṣe? Ẹ ń bọ́ síta, ẹ ń pè mí lálábòsí. Àwọn ọ̀rọ̀ tí àwọn tí ẹ tó bí mi, ẹni tó bí mi tó ṣu mi ò lè sọ fún mi, ẹ dẹ̀ ń sọ sí mi níta gbangba, ẹ ń tú mi láṣọ síta. Every little thing, ẹ wá bú mi. Mo dẹ̀ ń sọ pé mi ò, wọn kọ́ mi bẹ́ẹ̀. Tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo ṣe lè bá ìyá mi sọ̀rọ̀, mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí ìyá mi bá ṣe nǹkan tó ṣe pé kíní, màá máa rán wọn létí Ọlọ́run. Mo ń rán yín létí Ọlọ́run ni, màmá. Ẹ má jẹ́ kí n tara yín, ẹ má jẹ́ kí n tara yín dẹ́ṣẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ò ṣe é rí, mi ò wojú àgbàlagbà kan rí láyé mi, mi ò ṣe é rí. Gbogbo àwọn tó jẹ́ àwọn ẹ̀gbọ́n mi, tó jẹ́ àwọn ẹ̀ntí mi, kò sí tó máa sọ pé mo wojú wọn rí. Mi ṣe rí, mi ì bú ẹ̀gbọ́n mi kankan rí. Bí mo ṣe ti dàgbà, mi ò lẹ́gbọ́n kan tí mo fèsì tí mo bú rí. Mi ò kò sẹ́gbọ́n kan, mi ì wojú ẹ̀gbọ́n mi kankan rí, kò dẹ̀ sábúrò mi tó wojú mi rí. Màmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fa ègún sí mi lórí, please. Ẹ ti ń push mi jù, ẹ ti ń push mi jù, ẹ ti ń push mi. Mi ò ṣe rí, mi ò búyàn rí, mi ò bú àwọn ẹ̀gbọ́n mi rí, mi ò bú àǹtí mi rí, mi ẹ ti ń push mi, please.